Jẹ́ ènìyàn ló dúró ní á ti máa sì regún. Onídúró mi, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ.
Kí lorúkọ ètò tó fẹ́ ṣe yẹn? Inú oṣù wo ló fẹ́ ṣe é kí n fi fún yín yẹn?
October 15 ló.
October 15, ẹ pàtàkì fúnra yín.
Yes. Ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa Onídúró
máa ṣèrègùn. Mi, ẹ ṣeun o.
Ó yẹ gbà, ẹ ṣé gan-an ni. Ó rèé o. Níbi oníṣègùn ńlá, ó yá, pariwo oníṣègùn ńlá. See you there.